Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa jákèjádò àgbáyé, gbogbo ọmọ Yorùbá pátápátá ni a kí ní àṣálẹ́ òní. Ká tó ṣe ohunkóhun, ìbà f'Elédùmarè, ọba aláọ̀rọ̀bí, ọba tó jẹ́ kó ṣeé ṣe fún wa láti wà níbí ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Bàbá, dákun má padà lẹ́yìn wa o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Àwọn kan tiẹ̀ gbàgbọ́ wípé oníṣẹ̀ṣe kì í sábà gbàdúrà sọ́lọ́run, pọ́ gbàgbọ́ nínú iṣẹ́ ọwọ́ wọn tí wọ́n gbé kalẹ̀, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run ni oníṣẹ̀ṣe máa ń gbàdúrà sí, ṣùgbọ́n àwọn òòṣà, àwọn tí òrìṣà dá tó ti wá sáyé ṣáájú wọn, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n máa ń rántí wọn, tọ́dẹ̀ máa ń rán wọn sí Elédùmarè. Ìdí nìyí tó fi jẹ́ wípé ká tó ṣe ohunkóhun lónìí, a fìbà f'Elédùmarè. Òun ló láṣẹ lórí ohun gbogbo, òun lọ́ba tó dá gbogbo ewé, òun lọ́ba tó dá gbogbo egbò, òun gangan ló oògùn, òun ló ń jẹ́ kó oògùn jẹ́ òun gangan fúnra rẹ̀. Ẹni tó bá mọ̀ tán, tó mọ̀ ọ́ pè, á tún máa jẹ́ fẹ́ni náà ju oògùn lọ, ju ewé àtegbò lọ, ṣùgbọ́n òun gangan lewé àtegbò tó òun ló dáa. Kábíyèsí rẹ o, Elédùmarè.
Olúwa, kábíyèsí ẹ o.
A sọ pé bàbá máa ṣàdúrà fẹ́yìn èèyàn nírọ̀lẹ́ yìí gẹ́gẹ́ bá ṣe ṣèlérí. Àwa dúpẹ́ pé Ọlọ́run padà mú ìlérí náà, ó padà múṣẹ. Màmá wa ló ń pè wọlé yìí. Màmá Àjọkẹ́, kọ́ọ̀lù yín wọlé. Mo ti wà pẹ̀lú bàbá láti ṣàdúrà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa àti ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáyé, but ó wá yà mí lẹ́nu, kọ́ọ̀lù yín kàn hang ni, ó kàn hang ni. A dẹ̀ ti wà lórí program. Bóyá kẹ́ lọ join wa, tẹ́ bá ń wò wá, ẹ máa fi ọkàn bá wa lọ, a máa dárúkọ tí yín náà láìpẹ́. Kó tó di pé mo gbé bàbá wọlé láti tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tí ènìyàn bá jẹ́ ẹlẹ́gbẹ́, kó tó di pé wọ́n ṣe àwọn àdúrà fún wa lónìí, mo fẹ́ bá wa sọ̀rọ̀ lórí orúkọ láàárín ìṣẹ́jú 2 sí 3. Àwọn Yorùbá, àwọn àgbààgbà bọ̀, wọ́n ní ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Orúkọ rẹ ló máa mú lọ, orúkọ èèyàn ló máa mú lọ sí ìdí èṣù, orúkọ èèyàn ló máa mú lọ sí ọ̀dọ̀ àwọn ẹlẹ́gbẹ́, orúkọ ènìyàn ni wọ́n máa ń ṣiṣẹ́ burúkú lé kó tó di wípé àṣàsí báyàn. Orúkọ ènìyàn ó ṣe kókó. Tó bá ṣàṣẹ́lòmíì títí tí àṣàsí yẹn bá dun ara ẹ̀ tán, ǹjẹ́ gbàgbọ́ wípé á tún máa rìn lọ ní títì, á dẹ̀ déédéé máa gbọ́ pọ́n ń dárúkọ ẹ̀, kò dẹ̀ ní rẹ́ni tó ń pè é. A wá fi àsìkò yìí, a fi wá gbà á ládùúrà. Gbogbo ibi tí ọ̀pá ọba bá wà, wọ́n ní pé ibẹ̀ ni àṣẹ ọba wà. Lọ́lá àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó fi mí ṣe agbẹnusọ fún tàgbẹ̀ tọlọ́dẹ ní tilé toko, tó sì fi mí ṣe agbẹnusọ fún àwọn Àgbẹ̀kọ̀yà, tí wọ́n gbé ọ̀pá àṣẹ pẹ̀lú ẹ̀rí Aláò lórí, tí wọ́n gbé lé mi lọ́wọ́. Aṣílẹ̀kùn ọjọ́ lè ní gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ̀ ń ràn wá lọ́wọ́, tẹ́ dúró tì wá lórí channel yìí, tá a dẹ̀ ti sọ pé àjọ máa gbàdúrà lónìí. Ẹ̀yin bíi 10 ni mo ti list orúkọ yín síbí. Orúkọ la fẹ́ ṣiṣẹ́ lé lónìí. Gbogbo ibi tí wọ́n ti dárúkọ yín fòòṣà, bóyá wọ́n sọ láì dáa àbí wọ́n sọ ní dídára, torí pé kì í ṣe nǹkan burúkú nìkan ló ń fún òòṣà ṣe, kì í ṣe ọ̀rọ̀ burúkú nìkan ló ń tojú ẹ̀ fún òòṣà. Wọ́n á tún máa sọ̀rọ̀ ire níwájú òòṣà, wọ́n máa sọ̀rọ̀ ire níwájú ẹ̀rí, wọ́n máa sọ̀rọ̀ ire ní mọ́ṣáláṣí, wọ́n máa sọ̀rọ̀ burúkú láti gbàdúrà burúkú sí yàn, láti gbé èèyàn ṣubú ní mọ́ṣáláṣí, ní ṣọ́ọ̀ṣì. Gbogbo ibi tágbára bá ti wà ló máa ń morúkọ lọ. Gbogbo orúkọ tí mo wá dá lé ní, lọ́lá àwọn tó fi ṣẹ́ lé mi lọ́wọ́, lọ́lá àwọn tó fi wà àgbọ̀nrín dá ọ̀rọ̀ lé wa lórí pé ká máa wí.
Bẹ́ẹ̀ látòrí yín, Alhaja Rasheedat Títílayọ̀, gbogbo ibi táyé bá ti pe orúkọ yín láì dáa, àṣẹ májẹ̀mú ó gbẹ́sẹ̀ lé lónìí o. Orúkọ yín á bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ dídá fún yín. Mo wá sórí Ẹnjìnìà Peter Ọ̀nàkọ̀yà, bàbá ẹgbẹ́. Gbogbo ibi tí ayé bá mú orúkọ yín dé láì dáa, lọ́lá àwọn tó ní ká máa wí àti ibi tá a wà ní wákàtí àti ọ̀wọ̀ yìí àtàwọn àgbààgbà tá a dìjọ jókòó láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, ìdìgbòlù òde ọ̀run àtòde ayé, wọ́n á máa bẹ ibẹ̀ wò, wọ́n á dẹ̀ máa jà fún yín. Ẹ̀ẹ́dà Oríyọmí, ara ẹ̀yin tẹ́ ẹ̀ ń rò fún school wa nìyẹn. Bó bá wà lọ́wọ́ èèyàn, lèèyàn lòun ń ṣe course, lèèyàn lòun ń fẹ́ ní knowledge. Táyé bá ti bẹ́ gidi náà, ó parí. Wọ́n pe àwọn kinní kan ní àpáta ìdáàbò. Gbogbo ibi táyé bá ti fẹ́ dàpáta ìdáàbò léyìn lórí tàbí gbé lé orúkọ yín, àrà Ọlọ́run kó máa gbèjà yín bẹ́ẹ̀ o.
Má ti ń ṣe bẹ́ẹ̀ o.
A gbàdúrà fún yín wákàtí àti ọ̀wọ̀ yìí, màmá wa Margaret Ìdòwú Ọládùnní, tọmọtọmọ la fi gbàdúrà fún yín, tàṣẹ-tàṣẹ ọba mi òkè àtàwọn alálẹ̀ tájọ dúró. Màmá Margaret Ọládùnní, ọ̀ọ́ni gbòkú ọmọ ránṣẹ́ sí yín látòkè òkun.
Ṣe o.
Láti ìṣẹ́jú yìí lọ, a gbàládùra fún yín o. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, bí àwọn àgbààgbà náà sì ti ń bẹ pẹ̀lú. Adúró lónìí, a ò dádúró. Màmá Ọládùnní, ìtasọ́lé ní dàṣẹ, àtẹ̀yìn àtọmọ, ẹ máa kéré òkè òkun délé.
Àmín, àṣẹ.
Àáfàá láti Nìjẹ́, àfàsìkò yìí gbàdúrà fún yín. Gbogbo ibi tó bá ti pe orúkọ yín láì da, ìṣẹ̀dá yín kó jà ń bẹ̀.
Àṣẹ.
Alhaja Rasheedat Títílayọ̀, Madam Ẹwà Tómilọ́lá, Sista Taiwo, gbogbo ibi tí wọ́n bá ti dárúkọ yín láti pa yín lára, láti pa ọmọ lára, láti pa iṣẹ́ lára tàbí pa ọkọ lára, tí gbogbo ojú tó ń wò wá ní wákàtí àti ọ̀wọ̀ yìí, iná ogun ọ̀run òun ogun ayé kó parapọ̀ kó máa gbèjà yín bẹ́ẹ̀ o.
Má ti ń ṣe o.
Àfàsìkò yìí gbàdúrà fún yín, Alájà Àjọkẹ́. Gbogbo ibi tí wọ́n bá ti sọ̀rọ̀ yín láì dáa, àṣẹ tá a fún ọjọ́ lọ́jọ́ fi yọ o, àṣẹ tá a fún oòrùn lóòrùn fi ràn. Òṣùpá kò ní rọ̀ dàdà lálẹ́ di ọ̀run kó gbàgbé àṣẹ sílé o. Tíràwọ̀ bá lé téńté lálẹ́ di ọ̀run, a máa ń fààyè gbani bó ti hùn kó kéré tó. A fàsìkò yìí gbàdúrà fún yín o, màmá wa Àjọkẹ́, Alhaji Moronfolú, màmá wa Ẹwà Tómilọ́lá, bàbá wa Pópóọlá, màmá wa Adékọ̀yà, àǹtí Àánú Olúwapọ̀, mọ́mí Mobọ́láńlé nílùú Amẹ́ríkà, mọ́mí Ọláyínká, gbogbo yín pátápátá, a fàsìkò yìí gbàdúrà lábẹ́ gbogbo ìrìn àjò tá a ti rìn lónìí, lábẹ́ gbogbo iṣẹ́ ìdìdí tá a ti ṣe lónìí, gbogbo ibi tó bá dé tó ti ṣe ìdìdí òdì lé yín lórí kò ní jọ fún wọn o.
Má mà ṣe o.
Ìwọ̀nba tí àwa lè sọ láti sọ yìí o. Ọlọ́run ọba òkè òun ló láṣẹ, ọba tí ò méré, ọba tí ò màwàdà. Gbogbo ènìyàn tó bá kóra wọn jọ láti dìtẹ̀ mọ́ yín, láti tọ̀ sórí iṣẹ́ yín, ayé á máa tọ̀ sórí iṣẹ́ èèyàn.
Má mà ti ń ṣe bẹ́ẹ̀ o.
Pé kò gbọdọ̀ tẹ̀síwájú, pé bó ṣe lè nǹkó mọ̀ ṣe tó kó máa rùn sáwọn èèyàn. Gbogbo ibi tí wọ́n bá dé tó bá ti ṣe àìdálé orúkọ yín, agbáládùá fún yín lónìí o, pẹ̀lú àṣẹ ọba òkè àti agbára tó fi tẹ̀lé ayédó tó dẹ̀ gbélé àwọn alálẹ̀ lọ́wọ́, á fi sọ̀rọ̀ lẹ́ni. Gbogbo ibi tó bá ti ṣe àìdálé orúkọ yín, iná á bẹ̀rẹ̀ sí ní sọ níbẹ̀.
Má ti ń ṣe bẹ́ẹ̀ o.
Ẹ̀rí òkè á bẹ̀rẹ̀ sí ní gbè yín níjà.
Má mà ṣe o.
Abiodun Happiness, láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, ẹ ò ní ṣubú dànù.
Àṣẹ.
Adésóyè Oríyọmí, láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, gbogbo nǹkan tẹ́ bá ti ń dáwọ́lé kó máa yọrí sí rere.
Àṣẹ.
Wọ́n ní ọ̀kan tí wọ́n fẹ́ sọ lónìí àti àwọn àmì téèyàn máa máa rí tó bá jẹ́ irú ọmọ ẹgbẹ́ bẹ́ẹ̀.
Àti kí ni ọ̀nà àbáyọ? Mo fàsìkò yìí kí àwọn bàbá wa káàbọ̀. Wọ́n á dárúkọ wọn fúnra ara wọn, wọ́n á dẹ̀ sọ nǹkan tí wọ́n ní fún wa lónìí.
Ẹ mà ṣe, mo dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá, mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ẹ ṣe, a dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá Elédùmarè, a dúpẹ́ lọ́wọ́ ọba ọ̀gá ògo, ọba ńlá tí ń fọba jẹ, ọba ńlá tí tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Ìbà rẹ Elédùmarè, torí èmi nígbàgbọ́ pé ìwọ ló dá wa wálé ayé. Mo dẹ̀ júbà ilẹ̀, mo ṣe bá ẹ̀dá ayé, mo ṣe bá àgbààgbà 16, mo ṣe bàgbà àgbààgbà, mo ṣe bá òrìṣà 201. Ìbà rẹ o. Ìbà wọn tó ti ṣe káwa tó débẹ̀, ìbà wọn tó ti lọ, ìbà wọn tá a jọ jẹ́gbẹ́, ìbà wọn tó tún ń bọ̀ lẹ́yìn tá ò tí ì mọ̀. Ọ̀rọ̀ ẹgbẹ́ ó lọ báyìí. Gbogbo ẹ̀dá tí Ọlọ́run fún ní ògo ló wá jẹ́ pé tó bá fẹ́ dá tó Amẹ́ríkà ló máa lọ. Ọlọ́run fún lẹ́bùn ẹ̀ ló dójú ọ̀nà, wọ́n dá padà sẹ́yìn. Àbí ó ti ó wá ń lọ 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 gbé pálí ẹ̀ débẹ̀ títí kò sá sọ́nà, ó sá ń jábọ́ náà ni. Ẹgbẹ́ máa ń ṣe, ẹgbẹ́ ń kọ̀ sí ẹ̀. Téèyàn ò bá nímọ̀ ń pa ẹ̀, ó máa rò pé bẹ́ẹ̀ oṣó kan ni, àbájẹ́ kan ni, àbẹ́nìkan ló ń dí òun lọ́wọ́, tí ó sì mọ̀ pé ẹgbẹ́ yẹn ló dí òun lọ́wọ́. Ókè, wọ́n wá fún lórí ọ̀fẹ́, ó wọlé sọ́hùn, ó wá dọ̀hún tán, kò ríṣẹ́, kò rọ́nà lọ, ó wá rárá tako. Ẹgbẹ́ máa ń ṣe bẹ́ẹ̀. Wọn á ní oṣó kan ni, á ní ìyá alẹ́ ọ̀kan kan ni. Ìyẹn lọ bẹ́ẹ̀. Tí ẹ bá mọ̀nà tẹ́ ẹ béèrè lọ́wọ́ Ẹlẹ́dàá, tẹ́ ẹ ti ṣàwọn ètò yìí, tẹ́ ẹ tọ́jú ẹgbẹ́ yín bó ṣe yẹ kẹ́ ẹ tọ́jú ẹ̀, ẹ̀ ń débẹ̀ báyìí, máa gbà yín wọlé lọ́wọ́ kan ni. Ẹ̀ ń dọ̀hún báyìí, máa gbà yín wọlé lọ́wọ́ kan ni. Ẹ̀ ń débẹ̀ báyìí, ẹ̀ ń ríṣẹ́ ṣe lẹ́ẹ̀kan náà ni. Mo dẹ̀ nígbàgbọ́, wọ́n ní ẹnìkan ò ní sígi sọ̀pẹ̀ kó kígbe mo gbé o èèpà irọ́ èèwọ̀, nítorí àjànú ayé kan làwọn náà tó ń lọ nínú spirit ní ayé. Ìyẹn lọ bẹ́ẹ̀. Tí èèyàn bá sọ pé irú ìta ń sọ ìtàn náà bá jókòó, tó bá rí ìdí ẹ̀ tán wò ó pé kí ló ń ṣẹlẹ̀, báwo ló ṣe rí, nǹkan tá à ń sọ yìí jẹ́ òótọ́ ni. Ìní máa ń ṣe àwọn lóòótọ́, òótọ́ wà ní kínní ẹ̀yìn ẹ̀ tíráyè ẹgbẹ́ wò ní nǹkan táwa mọ̀ náà tá a sì ti ṣe fáwọn èèyàn dáadáa rí, tán sì lọ, tán wà lọ́hùn, tán wà Amẹ́ríkà báyìí, tán wà ní ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á gbàdúrà wa, á mọ̀ ṣe o. Ìwọ tó bá jọ́ ọmọ ẹlẹ́gbẹ́ tó ń fẹ́ ìyàwó, tó ń bọ́mọ ẹ lọ́wọ́, tó rí i pé òun ń bá obìnrin sùn lójú àlá, ọkọ ọ̀run ni o. Wàá rí i pé
Ẹni tó bá jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ tó ń fẹ́ ìyàwó lójú àlá, ọkọ ọ̀run.
lójú àlá, Ọkọ ọ̀run ló ń dà á láàmú.
Àbí ìyàwó ọ̀run lẹ fẹ́ sọ? Ọkùnrin tó ń fẹ́.
By mistake, tí ọkùnrin bá ń rí i pé òun ń bọ́ obìnrin sùn lójú àlá, aya ọ̀run ni. Tí obìnrin bá rí i pé ọkùnrin ń bá òun sùn, ọkọ ọ̀run nìyẹn. Wọ́n ti jọ ní májẹ̀mú lọ́hùn. Nínú ìrìn àjò yẹn lòun náà máa jáde. Wọ́n á jẹ́ kó mọ̀ pé ọmọ ẹlẹ́gbẹ́ ni, ọkọ ọ̀run ń dà á láàmú, aya ọ̀run ń dà á láàmú. Nígbà tó bá ṣe nǹkan yìí tán, tó ṣètùtù ẹ̀, ọkọ ọ̀run yẹn á padà, because ó ti lórúkọ tó ń jẹ́ lóde ọ̀run, ó lórúkọ tọkọ yẹn ń jẹ́ lóde ọ̀run. Àgàgà wọ tó jọmọ ẹlẹ́gbẹ́, orúkọ tí wọ́n sọ ẹ́ láyé ń bí ọ̀tọ̀, orúkọ tí wọ́n gangan ń jẹ́ látọ̀hún gan ọ̀tọ̀. Babaláwo tó bá mọ̀nà ẹ̀, tó dífá, tó rí i pé ọmọ ẹlẹ́gbẹ́ nìyẹn, Ó máa padà wádìí orúkọ tó ń jẹ́ lọ́hùn, yàtọ̀ sí pé mo fẹ́ jẹun. Tó bá jẹ́ ẹni tó good, tó mọ̀nà nípa ẹgbẹ́, orúkọ tó ń jẹ́ látòdì ọ̀run fún wa, wọ́n máa mọ̀, wọ́n á sọ fún ẹ wípé ọmọ báyìí ló ń jẹ́. So tó bá dẹ̀ tọ́, owó ò lè wọ́n ẹ, o ò lè dààmú kó tó rówó. Iṣẹ́ ẹ̀ tó bá dá lè wá rí pé a máa lọ déédéé. Tó bá di pé òun tajà kan, ọjà yẹn ò lọ bó ṣe yẹ kó lọ, àwọn ẹgbẹ́ òde ń tọ́jú wọn. Kì í ṣe pé ó dìgbà tí babaláwo kan bá ṣẹ̀ dífá fún ẹ pé lọ ṣẹ̀ lọ tọ́jú ẹgbẹ́ ẹ ló ń ṣe lóòrèkóòrè. Tó bá ní problem owó, nǹkan tó ń tà yẹn, àwọn ẹgbẹ́ yẹn máa dèèyàn ní life wá wọlé báyẹn, ò ní mọ̀ pé àwọn ni wọ́n dé. Wọ́n á rajà yẹn, kì í wá ṣọjà bíi 200, 300, ọjà owó tó tówó. Bí ọjà tó ń ta yẹn bá ṣe gbé wọ̀n tó, èrò pé kò sówó lọ́wọ́ ẹ, ẹ kó gbàgbé pé Ọlọ́run máa ṣeun lé ní o. Ìwọ náà máa fura bẹ̀ pé àwọn ẹgbẹ́ mi máa ṣe o, àwọn ẹgbẹ́ mi máa ṣe o. So ló dífá fún kí Ọlọ́run bá kó ṣe dáa fún wọn. Ìwọ tí irú ẹ̀ bá ń ṣe nínú ọ̀rọ̀ tí ń sọ yìí, ìwọ gan máa mọ̀ pé ògidì ọ̀rọ̀ ni. Wàá mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ó ń ṣe òun ní òtítọ́. So a gbé fún.
Kò jẹ́ bó ṣe jẹ́ ọ̀rọ̀ ní ẹ gbọ́ yìí o. Ohun tí bàbá ń sọ látàárọ̀ náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ wípé wọn ò ka ọ̀rọ̀ ẹgbẹ́ wọn sí nǹkan kan, tó dẹ̀ mú kí nǹkan má lọ bó ṣe yẹ kí nǹkan lọ. Number one, láti kó gbogbo ọ̀rọ̀ yẹn papọ̀, ẹni tí oṣó bá ń dà láàmú, ẹni tí àjẹ́ bá ń dà láàmú, ẹni tó bá ń pariwo wípé emèrè ń dà òun láàmú, ó pín sọ́nà mẹ́ta.
Èmi ló bàjẹ́.
Number one, bóyá òun fúnra rẹ̀ kò mọbi tó belong sí. Èmi máa ń sọ kinní kan fún èèyàn tó wá jẹ́ pé ṣọ́ọ̀ṣì náà ló fẹ́ máa lọ, mọ irú ṣọ́ọ̀ṣì tó máa máa lọ. Ṣé Deeper Life ni wọ́? Ṣé Redeem ni wọ́? Ṣé CAC ní màlẹ́kà tiẹ̀ gbà? Ó gbọ́dọ̀ mọ̀. Tó bá jẹ́ pé Islam náà ló fẹ́ ṣe, mọ bí tó belong sí. Ṣé Islam tó ń wòràwọ̀, tó ń tan yọrìn ní tiẹ̀ ni, àbí tó ń ṣàdúrà sómi, àbí tó jẹ́ pé kò tiẹ̀ kí ń lo nǹkan kan, orúkọ Ọlọ́run nìkan ló máa ń pè? Tó bá wá jẹ́ pé ẹ̀sìn ìṣẹ̀ṣe yìí náà ní tiẹ̀ ni, mọ irú ẹ̀sìn tó belong sí, mọ ìpele àti ipa tó belong sí. Tó bá ti mọ̀, wàá lè máa ṣàdúrà sọ́lọ́run ẹ lórúkọ wọn, á dẹ̀ máa gbọ́, á dẹ̀ máa dá ẹ lóhùn. Ẹni tí ò bá ní ẹgbẹ́ tàbí tí ò tọ́jú ẹgbẹ́, òun ló ń jẹ́ pé oṣó ń ṣe mí, àjẹ́ ń ṣe mí o. Ẹni tí ò bá tọ́jú ẹgbẹ́ ẹ̀, ẹni tí tó bá sùn lórí ọ̀rọ̀ ẹgbẹ́ dé, òun ló ń jẹ́ pé ẹ mo tajà, mo kówó síbì kan, wọ́n kó o. Ẹni tó bá ṣojúṣe ẹ̀ nígbà tó yẹ kó ṣe, ẹni tó yẹ kó lọ sétí òkun tó lọ, tí ò ní ẹ ṣèbódò kékeré kan wà ládùúgbò wa, ẹ jẹ́ kí n lọ dọ̀gẹ̀dẹ̀ sínú ẹ̀, àdúrà mi á gbà. Irú ẹni bẹ́ẹ̀, òun ló máa sọ wípé òun sùn, òun jí láyọ̀, òun ò lálàkàlà wọn ọ̀nà òun lójú àlá o. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ wípé ó jẹ́lẹ́gbẹ́ lọ́nà kan àbí òmíì, o ò mọ̀, àbí o ṣe nǹkan tó bá yẹ kó o ṣe, àbí o rí àwọn tó yẹ kó máa tọ́ ẹ sọ́nà, irú oúnjẹ wo ló yẹ kó o máa jẹ, irú ìgbésẹ̀ wo ló yẹ kó o máa gbé, aṣọ lásán tẹ́lòmíì wọ̀, ó kógun jalè ayé ẹ̀. Ẹ̀dá ènìyàn tẹ́lòmíì bá rìnrìn àjò láyé, ó kógun jalè ayé ẹ̀. Ẹlòmíì wà, agbègbè ibi tó lọ gbé lásán, ó kógun jalè ayé ẹ̀. Ẹ gbọ́ dáadáa o, ẹ wo ilẹ̀ tá à ń tẹ̀ yìí, ilẹ̀ pé oríṣiríṣi. Ìgbà tá a báwọn àgbà rìn débì kan, wọ́n jẹ́ kó yé wa wípé ilẹ̀ amọ̀ wà, ilẹ̀ dú wà, ilẹ̀ iyanrìn wà, ilẹ̀ dúdú wà, ilẹ̀ funfun wà, ilẹ̀ àpáta wà. Gbogbo àwọn ilẹ̀ yìí, ẹni tá a bá fi dá, Ẹni tá a bá dá mọ́ àwọn ilẹ̀ yìí, tí ò bá ti lè gbé agbègbè ilẹ̀ ibi tó ti jáde àti ṣe rere, ó máa ní rárá. Ẹgbẹ́ ẹlòmíín wà, alára gbó ni. Ó níye ìgbà tó gbọ́dọ̀ lò nínú igbó kó tó di pé yes, òun náà jáde, ó fẹ́ wá máa ṣe fàájì bó ṣe wù. Tó bá ti di pé òun àwọn ọ̀rẹ́ mi wà nínú gbòòrò, àwọn ọ̀rẹ́ mi wà ní island, àwọn ọ̀rẹ́ mi wà ní abroad, èmi náà fẹ́ lọ, á lọ sọ́hùn, á tàràkà dáadáa. Ẹni tó jẹ́ pé iyẹ̀pẹ̀ etí òkun ló gbọ́dọ̀ máa tẹ̀, ẹ lọ wo àwọn ọmọ Badagry, wọ́n ń síkì bọ̀rọ̀, àfàwọn tó bá jájèjì wọn bẹ̀. Ẹni tí nǹkan bá dẹ̀ ṣe, ó nídìí tí nǹkan fi ṣe. Mo fẹ́ fàsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ pé ẹ kò dáa kéèyàn máa gbàdúrà kó máa forìṣà gbàdúrà, kò dáa kéèyàn máa gbàdúrà kó máa kọjú sí kinní kan. Àwọn èèyàn lọ sí Mẹ́kà, wọ́n dẹ̀ fòkúta gbàdúrà ńbẹ̀, wọ́n kọjú sòkúta ṣàdúrà ńbẹ̀. Àwọn èèyàn lọ sí Jerúsálẹ́mù, wọ́n kọjú sí òkúta ṣàdúrà ńbẹ̀. Ó ní àwọn ìṣẹ̀dá tó ń pa kájà nígbà tí a fìdí ayé lélẹ̀. Gbogbo ẹ̀kọ́ ni mo máa sọ tán lè ní. Ẹ tún gbọ́ eléyìí dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ a máa lọ sínú aginjù láti lọ máa ṣàdúrà. Wọ́n á lọ́jọ́ 3, wọ́n á lọ́jọ́ 7. Àwọn wòlíì wà tó jẹ́ wòlíì inú aginjù. Ẹlòmíì á lọ sínú aginjù, àdúrà ò dẹ̀gbà ń bẹ̀. Ìdí ni pé kò ní ìrìn àjò nínú aginjù.
Ibẹ̀ kọ́ ni wọ́n yàn sí.
Àwọn míì wà, orí àpáta ní tiwọn. Ǹjẹ́ èyí mọ̀ wípé àwọn àpáta tẹ̀ ń wò yẹn, ó ní àwọn ẹ̀dá kan tó ń gbénú àpáta?
Ti wà bẹ́ẹ̀.
Ìwọ tó bá ṣí ẹ lójú, tó bá rírò àwọn ẹ̀dá tó ń gbénú àpáta, ìwọ kọ́ ló tún máa bá wọn bú ẹni tó ta epo sórí èṣù mọ́ láyé ẹ. Orí àpáta tí wọ́n lọ tó lọ́ ń ṣe bàbà bòbò bàbà síbà síbà ríbò ṣàbà dábàdábà, tó ti ń fèdè fọ̀, tó ti ń gbàwẹ̀ fún 40 days yẹn, tó bá ṣí ẹ lójú, tó bá rí nǹkan tó ń gbénú àpáta, tó bá rí àwọn ìṣẹ̀dá tó wà nínú àpáta, ò ní bá wọn bú ẹni tó ń ta omi sílẹ̀ kó tó ṣàdúrà mọ́. Ìwọ tó ń lọ sétí òkun tó lọ ń ṣàdúrà ń bẹ̀, ṣèbí torí pé o jẹ́ ẹlẹ́gbẹ́ omi ni. O ò bá gbà lórúkọ ànábì, o ò bá gbà lórúkọ Jésù, Ẹgbẹ́ omi ẹ ló máa dáhùn.
Àmín. Ọmọ mi.
Àsìkò lélẹ̀ ìta gbọ́dọ̀ jẹ́ kí iye wá sí. Ìwọ tó bá lọ, there was a big church, mi ò fẹ́ dárúkọ. Ǹjẹ́ mọ̀ wípé ǹgbà tó dójú ẹ̀ tí ìjì ńlá wọnú church yẹn, ṣọ́ọ̀ṣì ńlá tọmọ káàkiri àgbáyé Nàìjíríà ni àtòkè òkun, wọ́n kó gbogbo wọn lọ sétí òkun ni wọ́n lọ ṣàdúrà ń bẹ̀. Àwọn ṣọ́ọ̀ṣì ní wọ́n ní space o, tó jẹ́ pé táwọn fẹ́ gba 1 million member á gbà. Ṣùgbọ́n wọ́n sọ fún àwọn olùdarí wọn pé ìtódélẹ̀ yìí o, àfi kẹ́ ẹ lọ sétí òkun. Ìtó tún wá lágbára jù ń bẹ̀ ni pé wọ́n tún wá lọ sí Jerusalem, wọ́n lọ gbé ẹnìkan wá láti Jerusalem. Gbà tó dójú ẹ̀, wọ́n ní kẹ́ni yẹn fún fèrè. Fèrè tó fún kì í ṣe trumpet, kì í ṣe saxophone o. Fèrè tí wọ́n fi ìwo ẹran ṣe ló fún o létí òkun. Lẹ́yìn ìgbà náà, 25 ṣẹlẹ̀ ní ṣọ́ọ̀ṣì yẹn, but mi ò fẹ́ sọ̀rọ̀ débẹ̀. Ìgbà tí research kan research la discover wípé ẹlẹ́gbẹ́ omi pọ̀ láàrin àwọn tó jẹ́ olùdarí. Mi ò fẹ́ júwe jù. Ohun tá à ń sọ ni pé ẹgbẹ́ ń gbayé lọ, aláìmọ̀kan kò mọ̀.
Ọmọ.
Ayé fúnra rẹ̀ ń padà síbi ìwáṣẹ̀, òpè kò fura. Àsìkò leléyìí tó o gbúdọ̀ mọbi tó o belong sí. Tó o bá já lára gbó, inú igbó ló máa ṣe lọ gbàdúrà, tádúrà ẹ máa gbà. Ẹ lọ wádìí dáadáa, gbogbo ìlú tí igi ńláńlá bá ti wà ń bẹ̀, ogun kì í jàlú yẹn kó jẹ gbé. Gbogbo ìlú tí àwọn ẹranko ńláńlá títí kan ọ̀bọ ìnàkí tó bá ti wà, ogun kì í wọbẹ̀ kó jà kó jẹ lọ.
Láyé.
Ṣùgbọ́n gbogbo ìnàkí tí yín lẹ ti tà fóyìnbó. Gbogbo ìnàkí tí gbogbo igi àràbà, gbogbo igi ìrókò tó ń bẹ nínú ìlú yẹn lọ ti gbàbọ̀dé, ẹ ti gé wọn tán.
Wọ́n ti ta àwọn kámẹ́dà.
Àwọn nǹkan yìí ló ń fìyà jẹ wá o. Ibi tá a máa dé dúró lé ní leléyìí, àá tún máa tẹ̀síwájú. Gbogbo ẹ̀yin tá a ti gbàdúrà fún, lágbára Ọlọ́run, àdúrà ṣẹ mọ́ yín lára.
Wọ́n ti ń ṣe bẹ́ẹ̀.
Màá farabalẹ̀ pè yín lórí WhatsApp.
Ṣé kò ní lè bí?
Màá ṣe private chat pẹ̀lú yín, màá dẹ̀ sọ àwọn nǹkan tí àwọn bàbá bá sọ. Then bàbá fúnra wọn náà, wọ́n á bá yín sọ̀rọ̀ direct lórí WhatsApp.
Mr. Adesanya Oríyọmí, mo rí yín. Bọ̀dá tó pè láti Niger, mo rí yín, ṣùgbọ́n ẹ̀ tí ìmúlẹ̀ yín ṣe. Then bàbá kan tí wọ́n pè wá, tí wọ́n type wọlé pé lecturer làwọn, tó bá di pé a fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, a fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọ̀rọ̀ school Yorùbá tá a sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ẹ̀ pé àwọn fẹ́ dá sí lórí English and community studies, something like that. Ẹ jọ, bàbá yẹn, mi ò rí chat yín mọ́. Ẹ tún farabalẹ̀ chat mi tẹ́ bá rí message yìí. Then gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ join ní WhatsApp group wa, àtòní 10,000, àtòní 50,000, àtòní 30,000, gbogbo ẹ̀ pátápátá lẹ máa jèrè ẹ̀kọ́ ń bẹ̀.
Lúgọ Ọlọ́run.
Nọ́mbà tẹ́ dẹ̀ máa pè sí 0915951, sorry, 09159531211. Voice note ní kẹ́ ẹ ṣe. Alàgbà wa láti Ògbómọ̀ṣọ́ tó ń bọ̀ fún special program tá à ń ṣe lọ́wọ́ yìí, tí gbogbo èèyàn mọ̀ sí Àmọ̀tẹ́kùn Oòduà, ibikíbi tẹ́ bá dé báyìí, à ń fàsìkò yìí kí yín. Àwọn bàbá náà wà níkàlẹ̀ tí wọ́n ń retí yín o. Tí ń bá ṣó ibi tó wà lọ́ọ̀kan fún yín, bóyá ẹ lè rí fìrífìrí. So àwa ṣì wà ń bí tá à ń retí yín. So ẹni tó bá jẹ́ ẹlẹ́gbẹ́ àpáta ló máa ń lọ sórí òkè àpáta tádùrẹ̀ ń gbà.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan wà ẹlẹ́gbẹ́ òfurufú, wọn ò lè sóríire nílùú tó ti bí wọn àfi tó bá fò lókè.
Bẹ́ẹ̀ni.
Gbogbo kínní yìí la ṣetán àti yànnàná fún yín. Ọṣẹ ìtajà wà, ibi tó wà wọ́n ń kórìíra ẹ, wọn ọ̀gbá tiẹ̀ ò rọ́wọ́ mú, wọ́n rìn ẹ́ mọ́lẹ̀ nìyẹn. Ọṣẹ tó máa wẹ̀ wà, ọṣẹ dá ibi padà fún níbí wà, tùràrí wà tí wàá máa jó. Bẹ́ẹ̀ ni tó ń ṣe ẹ́ ṣe lè ń kó súnmọ́ ẹ tó wọ́n ló máa rẹ́yìn ẹ̀. Ó lè pẹ́, ogun tó jani jù lógun tó súnmọ́ ni pẹ́típẹ́tí. Ẹni tẹ́jọ́ ń ṣe, tẹ́jọ́ ń sùn, tẹ́jọ́ ń jí, tẹ́jọ́ ń jẹ, tẹ́jọ́ ń mu, ṣùgbọ́n tínú ẹ̀ ò dùn mọ́ ẹ, tínú ẹ̀ ò dùn fún ẹ, ó máa ń nira gan láti ṣẹ́. Tùràrí lọ́kọ́ wọn. Àwọn tùràrí elépo ọ̀bọ̀, tùràrí elépo asín, tùràrí adárípọ́n, tùràrí ọlọ́pọ̀lọ́ gbígbẹ àtàwọn nǹkan kan yàtọ̀ sí máa gé orí apá, máa górí èèyàn. Ẹ ò lè bá yẹn lọ́dọ̀ sí tiwa. Kò jẹ́ bó ṣe jẹ́. Olúwaṣẹ́gun tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Nazareth lórúkọ mi. Àwọn kan tiẹ̀ sọ láàárọ̀ yìí nígbà táwa lọ́dọ̀ màmú mi ṣe yìí, wọ́n ní Àpótí Ẹ̀rí Nazareth àwọn fẹ́ yí padà sí Ẹ̀rí Ṣẹ́gun, àwọn fẹ́ yí padà sí Òòṣà Ṣẹ́gun, pé àpótí ẹ̀rí ìṣẹ̀ṣe.
Ẹ lè yí padà.
Bọ́lá Ọlọ́run tó dá mi sí ìdá wòlíì, tó dá mi lákàndá sáàárín àwọn wòlíì kérúbù, ó mọ ohun tó ń ṣe o. Ọlọ́run tó dẹ̀ gbéṣẹ́ lé mi lọ́wọ́ pé kí n máa bá àwọn bàbá ṣiṣẹ́, ó mọ ohun tó ń ṣe. Ibi tí mọ́lẹ̀ èèyàn bá ti tàn, ibẹ̀ lèèyàn máa ń dúró sí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìyẹn ò sọ pé mi ò lè show love sí àfà. Ìyẹn ò sọ pé mi ò lè show love sí oníṣẹ̀ṣe.
Ìyẹn ní kí n má ṣẹ̀sìn.
Ìyẹn ò ní kí n má ṣẹ̀sìn mi.
Láyé òdì lọ́wọ́.
So ẹ̀sìn kò disturb ìjẹ́ ọmọ ènìyàn, ìjẹ́ ọmọlúwàbí. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ilé wọn, wọ́n ń bọ eégún, wọ́n ń ṣe ìṣẹ̀ṣe, wọ́n ń ṣe Islam, àwọn Kìrìsìtẹ́nì wà ń bẹ̀, àlàáfíà dẹ̀ jọba. Tọ́dún bá dẹ̀ dé, wọ́n á jọ dá oúnjẹ, wọ́n á jọ ṣe. Ṣùgbọ́n nísìn wọ́n ti fi ẹ̀sìn àti òṣèlú, wọ́n ti fi bàjẹ́. A gbàgbọ́ wípé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á dá ìgbà padà fún wa nílẹ̀ Yorùbá. Kò jẹ́ bó ṣe jẹ́. Ìtẹ̀síwájú adúláwọ̀, a tún máa bá yín sọ̀rọ̀ lórí WhatsApp. Ǹjẹ́ lọ́rọ̀ tẹ́ sì fẹ́ bá àwọn ènìyàn sọ?
Lẹ́yìn àdúrà.
Àdúrà yẹn ó dorí WhatsApp. Ẹ̀yin tẹ́ wà ní WhatsApp group, ẹ pàdé wa ní yàrá.